Ẹ̀yin OPC, wọn ò bí ìyá aláìyá yín dáa. Tí kankan bá ṣe ọba Bàrígà, ẹ ọ̀hún ní gbọ́ yín mọ́lẹ̀ Yorùbá, ẹ ní exist mọ́. Ó dàbí eré àbí? Tó bá bí ìyá aláìyá yín dáa, ẹ̀yin OPC Gani Adams, ẹ jẹ́ kí kankan ṣe ọba Bàrígà, tàbí ẹ jẹ́ kọ́kọ́ sọ fún wa pé àwọn rí àwọn nǹkan kan tó tárídájú wà pé OPC Gani Adams kíníkan kìnìkan. Ẹ rí i pé ẹ ní sílẹ̀ Yorùbá mọ́, ẹ padà sílẹ̀ Tápà, ẹ rìn jìnnà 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 jìnnà, ẹ fẹ́ ṣòfò ni. Kí ló tó yẹ pé gbogbo àwọn àgbà Yorùbá tó bá jáde, tó bá sòótọ́ ọ̀rọ̀ báyìí, ó máa ń korò lára yín ni? Gani Adams, ìwọ rányàn jáde kó pe ọba Bàrígà lọ́mọ àlè, àbí bẹ́ẹ̀ kọ́? Ọmọ ọkọ dẹ̀ ni wọ́n, ọmọ ọkọ ni wọ́n báyìí, ọmọ ọkọ ni ẹ́. Èèyàn jáde, wọ́n sọ̀rọ̀. Ṣé tọ́ba Bàrígà bá sọ̀rọ̀, sáwọn ló máa dájọ́? Torí pé wọ́n ti sọ, torí pé wọ́n ní oyè Ààrẹ Ọ̀nà Kakanfò kò kì í ṣe olórí jagunjagun ilẹ̀ Yorùbá, kò sáwọn ló máa kọ́kọ́ sọ. Bóyá ìyẹn ló gbọ́, bóyá torí pé àwọn dárúkọ Ìgbòho, wọ́n ní téèyàn bá sọ ìtàn Yorùbá, tí ó bá dárúkọ Ìgbòho, ìtàn yẹn ò tí ì pé. Ṣé ìyẹn ló fà á tó fi ń attack ọba Bàrígà? Gani, tó bá bí yàrá ìyá ẹ̀ dá, tó bá bí yàrá ìyá gbogbo àwọn ọmọ tó ń tẹ̀lé Gani dá, ẹ jẹ́ kí kankan ṣọba Bàrígà. Ẹ ti ń ṣe tipẹ́, ẹ ti ń pa àwọn èèyàn tipẹ́. Tí kankan bá ṣe ọba Bàrígà, ẹ máa mọ̀ wípé Yorùbá wà. Ó ti pẹ́ tẹ̀yìn olórí burúkú ọmọ àbí ìpábẹ́ yìí tẹ̀tí máa ń pa àwọn èèyàn ilẹ̀ Yorùbá. Tíyàn bá fi lè sọ̀rọ̀ báyìí, tọ́rọ̀ Yorùbá bá yín lára mu, wọn á kó wà ẹnìyẹn tì. Tó bá bí yàrá ìyá yín dá, ẹ jẹ́ kí kankan ṣọba Timson. Ah, ẹ mọ tó pè Yorùbá. Ṣé mo pẹ́ tí ṣe tipẹ́? Ẹ fi OPC bójú, ẹ masquerade ara yín, OPC in disguise but bandit in reality. Ẹ sọ fún mi, níbo lẹ ti gbèjà ọmọ Yorùbá rí? Ẹ tọ́ka ẹ̀. Àwa ò fẹ́ máa sọ̀rọ̀ kó má dàbí pé tiyín là ń bá káàkiri ni. Kí ni Ìgbòho gbà lọ́wọ́ yín? Kí ni olóyè Sunday Ìgbòho gbà lọ́wọ́ yín? Tó bá pè Ìgbòho lólórí jagunjagun ilẹ̀ Yorùbá, ó tó bí àbí kò jù bẹ́ẹ̀ lọ? Ṣé kò tó bẹ́ẹ̀? Ṣé kò tó bẹ́ẹ̀? Ṣé kéèyàn máa da agbádá káàkiri bí àlùbọ́sà, ṣé yẹn ló ń pè ní kinní? Ó fẹ́ dàbí Ọ̀ọ̀ni. Ọba Yorùbá ni Ọ̀ọ̀ni ìrìṣà, ọba tó nítumọ̀ ni, ọba tí ò ní tàbí ṣùgbọ́n ni Ọ̀ọ̀ni ìrìṣà. Tó bá ń wọṣọ funfun, báwọn baba ńlá baba wọn ṣe ń ṣe nìyẹn, ìṣe wọn nìyẹn. Ọba máa ń lo ọlá bó bá ṣe wọn, ọba ló bá ṣe ń ṣe. Ó fẹ́ dàbí Ọ̀ọ̀ni. Ọ̀ọ̀ni ń gba iyì pẹ̀lú aṣọ funfun, Gani ń gba ẹ̀tẹ̀ pẹ̀lú aṣọ funfun. Ó fẹ́ prove pé jagunjagun ní ẹni gbogbo ọ̀nà. Prove ara ẹ, prove yourself. Ẹ̀yin èèyàn, ẹ yọ bí ẹyọ kan jáde níbi tí OPC ti ń gbèjà ọmọ Yorùbá. Ikú tó pa Fáṣẹ̀hùn, ọmọ Yorùbá sì máa béèrè owó ẹ̀ wà nú àwa ọmọ Yorùbá o. Ikú tó pa Fáṣẹ̀hùn, àwa ọmọ Yorùbá a sì máa béèrè. Àsìkò ètí tó, ẹ máa bá òṣì yín bọ̀. Òṣì tẹ́ ẹ̀ ń ṣe yìí, òun ló máa jẹ́ kí ẹ di ẹni tí ẹ tiẹ̀ ní lè ṣe kọ́kọ́ lẹ̀ Yorùbá mọ́. Òṣì tẹ́ ẹ̀ ń ṣe yìí, òun ló máa jẹ́ kí ẹgbẹ́ yín kẹ́nì kankan má lè associate mọ́mọ́. A máa tag ẹ̀ bí ẹgbẹ́ apààyàn. So gbogbo àwọn ọba tó wà lẹ́kọ̀ọ́, orí wọn ò pé. Wọ́n fi ọmọ àlè jọba ní Bàrígà, àbí bẹ́ẹ̀ kọ́? Ó dẹ̀ ní ọmọ Yorùbá nìwọ yìí. So bàbá wa Akínolú, wọn làjúlẹ̀ kọ́ fọmọ àlè jọba, àbí bẹ́ẹ̀ kọ́? Àwọn ọba tí wọ́n wà nílẹ̀ Yorùbá.
Kò sọmọ kọ́ ilẹ̀ Yorùbá bí? Kò sọmọ ọba l'Ékòó? Ìwọ rán ọmọ òun rán lára àwọn nuisance tó máa ń rán jáde kó pe ọba Bàrígà lọ́mọ àlè. Fine and good. A gbọ́ pé ìpàdé nítorí ọba Bàrígà. Àwa ò fẹ́ rí ṣe anything torí ọmọ kọ làwa, ọmọlúàbí ni wá, Yorùbá ni wá, ọmọ Oòduà ni wá. Ẹ̀yin ò ń ṣe ọmọ Oòduà. Ó wà very very unfortunate pé orúkọ Oòduà People Congress lẹ́ ń lò, ẹ hide sábẹ́ orúkọ yẹn, ẹ dẹ̀ fi ń ṣèbàjẹ́. Gbogbo wa là ń sọ pé ọmọ Oòduà ni wá, ṣùgbọ́n ọmọ Oòduà tiwa ó yàtọ̀ sí tiyín. Ọmọ Oòduà wo lẹ́yìn? Níbo lẹ ti gbèjà Oòduà rí? Bó lẹ ti gbèjà ọmọ Oòduà rí? Ẹ yọ bí ẹyọ kan fún mi níbi tí OPC ti ń gbèjà ọmọ Yorùbá, níbi tí ìyà ti fẹ́ jẹ ọmọ Yorùbá, tí ìyà ti fẹ́ ta lé ọmọ Yorùbá, tí OPC Gani Adams dẹ̀ dìde tọ́níyà yóò gbọ́dọ̀ jẹ́ ọmọ Yorùbá. Lẹ́nu ọjọ́ mẹ́ta, Ọ̀yọ́ ń bìbà yìí tí wọ́n ti fi Gani Adams jẹ Ààrẹ Ọ̀nà Kakanfò Miss Road, Miss Road ní ṣèbóhùn là ń gbọ́ pé ṣe rí nǹkan kan wà táwọn èèyàn ò mọ̀. Wọn ò mọ̀ pé tí wọ́n bá lọ fógún ọdún, òtítọ́ máa padà jáde. 300 million, 100 million, 200 million, 50 million, kíní kan million, ẹ̀ ó ra oyè Ààrẹ Ọ̀nà Kakanfò. Ò lólúmọ̀ràn gidi, Gani, ò lólúmọ̀ràn gidi. Tó bá lólúmọ̀ràn gidi ni, kò ń ṣe irú oyè tó máa rà nìyẹn. Gẹ́gẹ́ bá ṣe gbọ́ pé ó ra oyè, o ò róyè kankan rà. Ààrẹ Ọ̀nà Kakanfò ló wá rà torí pé o fẹ́ gba contract. Ṣe bó gba contract ọ̀hún náà, ṣó hàn lára ẹni? Kò hàn lára ẹ̀ náà. O ò mọ iye bílíọ̀nù tó gbà lọ́wọ́ Goodluck Jonathan. Ìyẹn òkú sọmọ Yorùbá tiẹ̀, president orílẹ̀-èdè ni. Anybody tó bá yọjú náà ló máa attend sí. Kò dẹ̀ sẹ́ni tó ń bẹ dùn gbà yẹn, kò sẹ́ni tó ń bà ṣe ẹ báyìí nígbà yẹn. Nígbà tó kọjá yẹn gbà yẹn, o ẹ̀ṣẹ̀ dé gbà yẹn ni, o ò tí ì rówó, o wá rówó tán, o wá rí kankan ṣe sílẹ̀ Yorùbá. Adúrú owó tó gbà lọ́wọ́ Jonathan, owó pipeline, youth development, kíníkan kìnìkan, gbogbo ẹ̀, ọmọ Yorùbá sì máa béèrè lọ́wọ́ ẹ̀. Mi sọ̀rọ̀ pipeline o, I'm talking of youth development kọ̀ọ̀kan tí wọ́n ní kó ṣe, ó sì máa account fún un. À ń wú ẹ̀ torí pé àwa ọmọ Yorùbá, a ò kì í ṣe ọmọ ojú òrò lárí. Àwa Yorùbá ò dẹ̀ kí ń dúró de anybody ká tó jẹun. Ìdí tí èèyàn kankan ò ṣe yẹ lọ́wọ́ wò látijọ́ yìí nìyẹn, máa jẹ́ lọ. Ṣùgbọ́n the moment tó bá ti sọ pé àwọn àgbà wa ló fẹ́ máa silent, ah, ó ti ṣiṣẹ́ bẹ́ẹ̀, ó ti ṣiṣẹ́. Ìwọ jáde, òun sọ pé fáwọn kan ní 200,000 láti wá máa bú ẹ. Tí wọ́n bá lóògùn, tó bá lágbára, tí nǹkan tó fún ẹ tí ó bá ti domi mọ́ ẹ lọ́wọ́, tó bá sì ń jẹ́, ó ò ṣe é ṣépè fáwọn tó ń bú ẹ kọ́ kú, tó fi sọ pé àwọn tó rán wọn, wọn ò ní lè jọ méjì. Àwọn wo ló rán wọn? Gbogbo yẹn story ni. Àwọn tó ń bú ẹ ló ẹ kó ṣépè fún, kó kọjú sí. Ìwọ tó yẹ pé ọmọ Yorùbá ló máa ń gbógun tì, Fúlàní ń pààyàn káàkiri gbogbo ilẹ̀ Yorùbá, ò rí kankan ṣe sí. Ìwọ ló wá ń bú ẹnìkan. Ìwọ jáde, ó sọ pé agbára tíntínní ní agbára tó wà lọ́wọ́ ẹ, tó bá fi bá wọn jà, wọ́n á ṣe kinní kan. Agbára wà lọ́wọ́ ẹ ní Fúlàní ń pààyàn káàkiri ilẹ̀ Yorùbá. Ò ń ṣèyàn dáadáa. Tó agbára wà lọ́wọ́ ẹ, agbára wà lọ́wọ́ tiẹ̀, ìwọ ní agbára kan lọ́wọ́. Àwa mọ̀ pé òun ṣe ọmọ Yorùbá, torí tó bá jẹ́ ọmọ Yorùbá, ò ní lajúlẹ̀. Àdìsá ọmọ aládìkún, Ìgbòho òòṣà, owó baba dámì, ẹkùn ọkọ Fúlàní, Àjànàkú kọjá mo rí nǹkan fìrí. Bàbá rí kánà rírin. Irú àwọn Gani Adams ló máa ń sọ pé àwọn rí àjànàkú kọjá fìrí. Torí alábòsí ni wọ́n. Sọ bí tí àti talé ọmọ Yorùbá tí Ìgbòho gbọ́ tí ò débẹ̀. Lẹ́nu ijọ́ mẹ́ta yìí, mo sì polóyè Sunday Ìgbòho ìjẹta. Àwọn kan wọ́n kidnap àwọn ọmọ Yorùbá kan ní orílẹ̀-èdè Mali. Wọ́n pè mí, wọ́n ní kí n jọ̀ọ́, àwọn fẹ́ bá olóyè Sunday Ìgbòho sọ̀rọ̀, kí n jọ̀ọ́, kí n bá wọn ṣàlàyé àwọn kọ̀ọ̀kan fún wọn. Wọ́n jí àwọn ọmọ Yorùbá kan gbé ní Mali, wọ́n tọ̀ wọ́n wá sí Nàìjíríà. More than a year ni wọ́n ti ń gbowó lọ́wọ́ wọn. Wọ́n dẹ̀ ti mọ ibi tó wà, Ogun State ní Ọ̀tà bẹ́ẹ̀ yẹn ló wà. Ẹsẹ̀kẹsẹ̀ mo pe àwọn ìlú ẹkùn, wọ́n surround gbogbo ibẹ̀ yẹn àti mú wọn báyìí. Wọ́n ti wà ní Ọ̀yọ́ State. Wọ́n ti recover àwọn ọmọ yẹn. Ọkùnrin kan, obìnrin kan ní tiwa, ní ti àwọn tí wọ́n sọ fèmí bọ̀. Àwọn ọmọ tó kó nínú ilé yẹn, they are more than 10. Iṣẹ́ kí ló OPC ṣe gan-an? Gani ló máa fọwọ́ ara ẹ̀ júwe bó ṣe jẹ́ ilẹ̀ Yorùbá. Ẹ lọ kọ́lẹ̀. Bóyá wọ́n dọ́gbọ́n plant ẹ sílẹ̀ Yorùbá ni láti máa gbógun tiwa. Torí tí ó bá rí bẹ́ẹ̀, ẹ lọ wo dáadáa. Gbogbo nǹkan tó bá against Yorùbá ni Gani máa ń tẹ̀lé. Yes, ẹ wo Governor Ṣèyí Mákindé táwa ń pọ́nlé, tá à ń honour, tá à ń gbọ́lá fún, táwa ń gbọ́lá fún, tí à ń pọ́nlé, tá à ń ṣe dànsákì fún, tá à ń ṣe àtìlẹ́yìn fún, tó jẹ́ pé tẹ́nikẹ́ni bá jáde tó bá sọ̀rọ̀ tí ò dáa nípa ẹ̀, nǹkan táwa mọ̀ nípa ẹ̀ tó dáa, à á gbé jáde kẹ́ni ẹ lè mọ̀ wípé kò ń ṣe nǹkan tí ò dáa tó rí yẹn nìkan ló wà nípa ẹ̀ o. Ṣèbóhun ni Gani ń tẹ̀lé sí tó ń tako Tinubu? Ṣé àsìkò tí Fúlàní fẹ́ gbalẹ̀ Yorùbá yìí, tí Fúlàní fẹ́ pa ìran Yorùbá run yìí, tí Ọlọ́run dẹ̀ lo bàbá Tinubu fún wa, kò sẹ́ni tọ́lọ́run ò lè lò, kò sí, kò sẹ́ni tí Ọlọ́run ò lè lò. Nígbà míì wà, ẹni tí àwọn èèyàn ò mọ̀ pé Ọlọ́run lè lò gan, Ọlọ́run máa ń lò. Látilẹ̀ kò sẹ́ni tó tako Tinubu tó mi. Tẹ́nìkan bá wà tó bá lóun tako Tinubu tó mi, irọ́ ló pa. Mo fi Ọlọ́run búra, irọ́ ló pa. Tẹ́nìkan bá wà tó bá sọ pé òun bú Tinubu tó mi with evidence, irọ́ ló pa. But ìwọ tó bá nífẹ̀ẹ́ ilẹ̀ Yorùbá lọ́kàn, tó fẹ́ jẹ́ kí ilẹ̀ parun, wàá ṣe check and balance. Nǹkan tí mò ń sọ yìí, nǹkan tí ẹni yìí ṣe fún mi yìí sí nǹkan tó ń ṣẹlẹ̀ yìí, báwo ló ṣe rí? Báwo ló ṣe, èwo ló wúlò jù níbẹ̀? Èwo ló ṣe gbá? Èwo ló ṣàwo? Tí Fúlàní ń pààyàn, Tinubu ń dí pẹ̀lú wọn. Fúlàní fẹ́ gbalẹ̀ Yorùbá. Ohun táwa ń pariwo látọdún yìí, bàbá Tinubu. Okay, now Gani ń claim pé òun fẹ́ regional, òun fẹ́ restructuring. Ìjọba tó wà ń ta yìí, wọ́n ti support regional, wọ́n ti support restructuring. Gani ò ṣe wò yẹn kó support ìjọba tó wà ń ta yìí pé tó bá tẹ̀ jẹ́ ẹnìkan sì la gbà, á máa treat other things tó kù. Kàkà kó ṣe yẹn, ó kẹ́yìn síjọba yẹn nígbà tó jẹ́ pé ohun tó ń sọ yẹn gan kò dénú ẹ̀. Regional tó ń sọ pé òun fẹ́ kò fẹ́, irọ́ ló ń pa. Yorùbá Nation làwa ń pariwo láti ilẹ̀, gbogbo ayé ló mọ̀ up till now. But kò rọrùn fún President Tinubu láti sọ pé àwọn fẹ́ pín Nàìjíríà lẹ́ẹ̀kan náà, tó jẹ́ nǹkan tóun sọ fáwọn àgbà yẹn. Táwa dẹ̀ gbé ọ̀rọ̀ yẹn, tá gbé yẹ̀ wò, a stop attack lẹ́sẹ̀kẹsẹ̀, a attack Gani mọ́, a fi sílẹ̀, a allow kí regional máa up kí, torí àwa la dominate social media all over the world. Anything that has to do with South West, àwa la dominate ẹ̀, débi pé we are so powerful that Anything Yorùbá, ọ̀rọ̀ Yorùbá nation nìkan, because a ní àwọn powerful tools tá à ń lò, applications, softwares táwọn ọmọ Yorùbá ti build, tó jẹ́ pé ó ń jẹ́ kí fídíò wa máa pop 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 pop. A wò pé tá a bá ń ṣe báyìí lọ, kò ń ṣe òun wa nìkan ló yẹ kó máa gbọ́, àwa nìkan kọ́ lọmọ Yorùbá. Gbogbo àwọn software applications tá à ń lò, a step it down kí regional kọ́ lè come into social media, káwọn èèyàn lè gbọ́ nǹkan tí wọ́n sọ. Nígbà tá a gbé ọ̀rọ̀ yìí, a rí i pé nǹkan tó ń sọ, ó fẹ́ dàbí òótọ́, ó fẹ́ dàbí òótọ́. Òótọ́ ni, ṣùgbọ́n lẹ́nu tí wọn kò ń ṣe òótọ́, torí wọn ò fẹ́. Wọ́n kàn ń sọ láti fi gbá nǹkan tó wà lọ́wọ́ tiwa dànù. Wọ́n gbé nǹkan tó fẹ́ dàbí òótọ́ láti fi gbá nǹkan tí Ìgbòho gbé dání dànù. Ṣe mọ̀ bí kéèyàn ka ta nǹkan nígbà tó Ọlọ́run wa máa mú wọn. Ohun táwọn pariwo yẹn, a rí i pé president tó wà ń bẹ̀, tẹ́ bá wo body language yẹn, tẹ́ bá ọ̀dẹ̀ ẹ̀wọ̀n yàn sí wa. Ẹ ṣe sùúrù. Yorùbá ní a lot of things lọ sọ fún wa tí mi ní sọ lórí afẹ́fẹ́. I dey calm down. Regional tí Gani ń pariwo, president wo ló ń sọ̀rọ̀ regional sí? Àwọn àgbààgbà kan wọ́n lọ sí Àbújá, wọn ò pe Gani síbẹ̀ because it's never part of them. Wọ́n kọ́ lò ó láti fi gbá nǹkan tó wà, but ó fail. Kí ni yẹn dẹ̀ dùn gan, ó dùn, ó wà nígbà tó ṣe eight. Ok, ẹ sọ fún mi, kí ló fà á tí Gani tó ṣe kórìíra Ìgbòho tó yìí, ọmọ Yorùbá? Ẹ̀yin tẹ́ bá mọ̀, ẹ kọ sí comment section. Kí ló fà á tí Gani tó fi kórìíra Ìgbòho tó yìí? Ṣé apààyàn ní Ìgbòho ni? Ṣé adàlúrú ní Ìgbòho ni? Ṣé ọ̀tá ọmọ Yorùbá ní Ìgbòho ni? Olóyè Sunday Ìgbòho, Ajagun ńlá, ààrẹ oṣó ọ̀sìn ilẹ̀ Yorùbá, bàbá wa ọba Bàrígà, wọ́n sọ̀rọ̀ kan, wọ́n ní 6,000 years leléyìí tí ilẹ̀ Yorùbá ti ní olórí jagunjagun. Ṣé wọ́n parọ́ ni? Wọ́n ní àwọn àgbà táwọn jẹ́ ọba ní South West, àwọn tí ń ṣe ìpàdé báwọn ṣe máa fi olóyè Sunday Igboho jẹ Oṣó Ọ̀sìn tó jẹ́ olórí jagunjagun ilẹ̀ Yorùbá. Wọ́n lẹ́ni tó bá máa jẹ́ Oṣó Ọ̀sìn, ó gbọ́dọ̀ jẹ́ ẹni tó jẹ́ pé ó nífẹ̀ẹ́ ọmọ Yorùbá, tí ó kì í gbà kíyà ta lé ọmọ Yorùbá níbi kankan. Anywhere tó bá gbọ́ pọ́tí fìyà jẹ ọmọ Yorùbá báyìí, máa débẹ̀. Ó yá, ẹ ká tẹ̀ gbé ọ̀rọ̀ olóyè Sunday Igboho, ká gbé sẹ́gbẹ́ kan. Kò ṣe gbé sẹ́gbẹ́ kan o, ṣùgbọ́n ẹ ká tiẹ̀ wò bóyá ẹ kà bóyá ẹ tún wá wò ní gbogbo ilẹ̀ Yorùbá, ta ló ń ṣe bí Ìgbòho ṣe ń ṣe? Ta ló ń gbèjà ọmọ Yorùbá káàkiri? Ta ló wà concern nípa ọmọ Yorùbá? Ṣèbó OPC ti wà kí ìwé ẹkùn tó dé, but iṣẹ́ wo ni OPC ń ṣe? Tó bá ti ráwọn tó jẹ́ olú ọmọ nílẹ̀ Yorùbá, wọ́n á rí wọn fàṣẹ. Àwọn tó bá ti ń against nǹkan burúkú tí wọ́n ń ṣe, wọ́n á rí wọn fàṣẹ. Ibi tí ẹ ti bá mọ̀ pé Gani Adams kò kí ń ṣe ọmọ àlè ní ọmọ àlè tó pé ọba Bàrígà yẹn, òun gangan lọmọ àlè. Tí ó bá kí ń ṣe ọmọ àlè ẹ tí Gani Àdàmú sórúkọ Yorùbá nìyẹn, ìwọ ń sọ pé Timson ọ̀pọ̀ ọmọ Yorùbá wo ló ń jẹ́ bẹ́ẹ̀? So òun sọ fún wa pé bàbá Bàrígà ò lórúkọ Yorùbá. You are very stupid. Ó gọ̀, ó gọ̀, ó fẹnu ọra. Èmi láìlò tẹ́lẹ̀, mo láìlò fún Gani Adams, mo láìlò fún so many people, torí program tèmi tí n bá ṣe mo everywhere máa ń mì tìtìtìtìtìtìtì. Mo láìlò, but mo like nǹkan tí Gani Adams ṣe yìí. Ó jí mi padà, ó jí mi nì. Ah, Ìgbòho ló mú mi lọ́wọ́ cha-cha-cha-cha-cha-cha-cha-cha.
Kábíyèsí Elédùmarè. Olóyè Sunday Igboho ló mú mi lọ́wọ́. Olóyè Sunday Igboho must be. Tó bá kọ́ dandan, kò gbọ́dọ̀ sọ̀rọ̀. Dákẹ́, má sọ̀rọ̀ mọ́, ṣe sùúrù. Ẹ sọ fún mi, ṣẹ́ni tó mú mi lọ́wọ́, àwọn tó wá ń promote ẹ̀ tí wọ́n nífẹ̀ẹ́ ẹ, pé ìpàdé lórí kíni? Lẹ́yìn tẹ́ pè ìpàdé tán, nuisance kan jáde, ó ń pe ọba aládé, ó ń pè lọ́mọ àlè. Ah, wọ́n expect kó wúwo lẹ́nu tiwa láti pe ọmọ Tápà lọ́mọ àlè. Kí la tún fẹ́ pè tí ó bá ń ṣọmọ àlè? Tí Gani ò bá ń ṣọmọ àlè, wọ́n á máa pààyàn lè Yorùbá máa wò wọ́n. Ń pààyàn nílẹ̀ Yorùbá, ó ń wọ aṣọ agbádá káàkiri, white. Ṣùgbọ́n tó mọ̀ white, white means peace. Ibi tí peace bá wà ló ti máa ń wọ white. Ó sì ní position láti wọ white lásìkò táwa yìí. Kódà tó bá jẹ́ pé, kódà gan kó jẹ́ pé white l'Ààrẹ Ọ̀nà Kakanfò wọ̀ lásìkò tá a wà yìí, ilẹ̀ Yorùbá ń ṣẹ̀jẹ̀. Ó sí ní position láti wọ white. A lot of things la máa bẹ́ẹ̀ gbé jáde. Eléyìí tí mo sọ yìí, máa sinmi, máa wo next move táwọn ọmọ ẹ fẹ́ gbé. Ah, kí ni ò sí lọ́dọ̀ tiwa? Mi ò rí nǹkan náà tí a ò ní. Kò sí nǹkan náà tá ò ní nínú àwọn sọ̀rọ̀sọ̀rọ̀. Ah, Gani, ẹ̀yin OPC Gani Adams, ẹ fẹ́ jí sleeping lion. Ẹ̀yin pé mo ṣe ń pe OPC, mo fi Gani sí lẹ́yìn torí pé àwọn yẹn la rí nìyí ọmọ àlè. Tọ́gà bá ti, tí olórí bá ti jẹ́ ọmọ àlè, ọmọ ọkọ wo ló máa tẹ̀lé ọmọ àlè? Ẹ lè rí i. Bàbá kan sọ̀rọ̀ kan, mí nǹkan fẹ́ gbé fídíò yẹn wà ní a sì reserve ẹ̀. Bàbá yẹn ní ọ̀pọ̀lọpọ̀ àwọn tó ń tẹ̀lé Gani Adams, àwọn ọmọ táwọn mú nígbà kan, bíi tó já báàgì gbà, bíi tí ó fẹ́ já mọ́tò gbà, bíi tó fẹ́ já ọ̀kadà gbàǹgbà yẹn, tó mú tó discipline, tó dẹ̀ rò pé wọlé lọ́mọ yìí ó máa wúlò, tó dẹ̀ búra OPC fún wọn. Ọ̀pọ̀lọpọ̀ wọn lẹ́rí tó ń dàrú láàmú sí i. Tó yọ̀rọ̀ yìí sọ wípé ohun tó bá pè lófin, òfin ni. Tó bá jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ karambà níyì wọ́n rán wọn lẹ́wọ̀n gbà yẹn, tí wọ́n gbà wọ́n sínú OPC, OPC ò ní wà messed up báyìí. Irú Gani kò ní ráyè wọlé. Ṣé bàbá wa Fáṣẹ̀hún lè wà láyé kí Gani máa kọ síìtì nuisance tó ń kọ síìtì yìí? Bàbá wa Fáṣẹ̀hún, wọ́n ní good intention láti dá OPC sílẹ̀, bọ̀tọ̀ mú àlè yìí, ó jàgbá. Ohun tó fẹ́ fi ṣe náà ló ti fi ń ṣe yìí. Múra sí. Ẹnìkan sọ̀rọ̀ kan fún ẹ online, but orí ẹ̀ ò pé. Ó ní ìwọ ló ń create sympathy fún Olóyè Sunday Igboho fún ìlú ẹkùn. Ó mọ̀ pé ọ̀rọ̀ ńlá ni. Gbogbo constitution of nuisance táwọn ọmọ ẹ ń ṣe yìí, wọ́n ń create sympathy fún wa ní. Tó bá mọ̀, ẹ múra sí i. Ó máa dé stage kan, ẹ ní rẹ́nì kankan ní OPC Gani Adams mọ́. Ẹ lọ kọ́lẹ̀ nílẹ̀ Yorùbá yìí, ẹ ní rẹ́ni, ẹ ní rọ́mọ kọ̀ọ̀kan. Tàbá ní ká dálẹ̀ ká tún ṣá, OPC Gani Adams ní gbogbo South West nísìn ọ̀hún wọ 500. Òun lẹ ṣe rí tó yẹ jẹ́ pé anywhere tó bá ń lọ, wọ́n máa ń kóra wọn lọ ni. Wọ́n á lọ háyà mọ́tò, wọ́n á ṣe oríṣiríṣi, wọ́n á fún àwọn èèyàn lówó, wọ́n á ò bóyá báwọn ṣe ń fún àwọn èèyàn lówó, bọ́n ṣe ń fowó ra èrò n'Ìgbòho ṣe ń fowó ra èrò. Ẹ jẹ́ kí n shock yín ní South West, kí n tẹ̀ sọ pé all over the world, àwa speaker tá à ń sọ̀rọ̀, ta ní direct access láti bá olóyè Sunday Igboho sọ̀rọ̀, a ò wọ 10. Ìsìn mo ṣe lè sọ pé 10, pé bí a ò wọ 10 tẹ́lẹ̀, a ò wọ márùn. Yes.
Ẹni tí ẹ̀ bá sọ tí òun ló fẹ́ fún yín lówó. Ẹ gbọ́ nǹkan táwọn tó fẹ́ pa àwọn tó pe Gani àtàwọn tí wọ́n ti jọ níjà láti bí 20 years, tí wọ́n pè wọ́n tó náà fẹ́ parí ìjà fún wọn, tó wá ń polóyè Sunday Igboho. Ẹ fẹ́ pe odindi olóyè Sunday Igboho, ẹ fẹ́ pè wọ́n, ẹ wá ń pè wọ́n lórí fóònù. Ẹ rí pé bùkù, ẹ fẹ́ parí ìjà. Ẹni tí ò bá yín jà, ẹni tó yẹ pé ìjọ tẹ̀ ń pè gan, bóyá anugbó Kwara ló wà, bóyá anugbó Èkìtì ló wà, bóyá anugbó ibìkan ló wà. Ìgbòho ṣe rí àsìkò tẹ máa ń rí Ìgbòho níta, time tó wà níta nìyẹn. Tẹ bá ti rí wọn lórí social media, kẹ mọ̀ pé àsìkò tó wà níta nìyẹn. Yes, mo lè sọ torí mo mọ̀. Ṣé oògùn kan lára máa gbé síta ni? Torí àwọn ọmọ àlè bíi tí ń náà là ṣe gbé kankan síta mọ́. Yes, èyí tá a ṣe ní reserve forest, a mọ̀ọ́mọ̀ ṣe ni, a dẹ̀ ti ṣe, kò lè sí kankan tí bàbá ńlá kú ẹ̀yin Gani, OPC Gani máa ṣe. Kí lẹ tiẹ̀ lè dá ṣe? Èèyàn mélòó ló ń pè yín mọ́ pé ẹjọ́ kí wọ́n jí èèyàn wa gbé, wọ́n ṣe kinní kan? Àwọn tó yẹ kẹ́ máa fèsì sí, bóyá àwọn ọmọ tó bá tú táyà tẹ́ máa ń gbà sínú ẹgbẹ́ yín, ẹ fèsì wọn. Tọmọ kan bá tú táyà ní àdúgbò, ẹ mú, ẹ bá wí, kẹ gbà sínú ẹgbẹ́ yín àṣùṣùà. Tẹ bá ọmọ tó bá jí bátìrì, ẹ bá wí, ẹ gbà kẹ́tì ẹ lè pọ̀ díẹ̀ sí i, torí ẹ ti tán ní ìṣẹ́rí tó bá tí ń sì tẹ́fẹ́ ṣe yìí. Ayayayayaya, ẹ ní ṣe bẹ́ẹ̀ mọ́. Ah! Yorùbá ti rorò yín sínú tipẹ́tipẹ́. Ẹ kẹ́ ẹ mọ̀ tó ń pè ní Yorùbá ni, ẹ mọ̀ tó ń pè ní ọmọ kóòtù òjíire, ẹ mọ̀ tó ń pè lọ́mọ Oòduà, Oòduà àtẹ̀wọ̀ràn eré lẹ pé ni. Yorùbá ní òwe kan wá ní iyán 20 ọdún á máa gbóná yẹ́rìyẹ́rì, á máa gbóná jọjọ, á máa gbóná háún háún háún. Ah! Oyún tí Yorùbá ní sínú fún ẹ Gani, ó fẹ́ jẹ́ kó bí lẹ́ẹ̀kan náà. Tó bá dẹ̀ bí, ẹ̀mí ò ní gbé, ẹ̀mí àwọn tó ní ẹ̀gọ́ ò ní gbé tó bá sì wà láyé. Ògún lákàyè ń gbọ́, Ògún lákàyè ń gbọ́, Ògún lákàyè ń gbọ́, Èṣù ń gbọ́. Ah! Abániwọ́ràn bá rí dá, ẹlẹ́kùn sẹ́kún láàróyè sẹ̀jẹ̀. Àwa la ní. Ìwọ tó ń pera ẹ lólórí, tó ń pera ẹ lọ́mọ Yorùbá, ó jáde, ó gbé àwọn àjẹ́ fèkì jáde, ó gbé àwọn òrìṣà tí wọ́n jẹ́ ẹ mọ́, ó fi ń ṣépè fún Yèyé Dára. Ìyẹn nìkan gan ó ti tó kọ́mọ Yorùbá lajú. Ẹni tó ń pè fún òmìnira ilẹ̀ Yorùbá, ẹni tó ń pariwo pé Fúlàní ń pa wá, tó ń tú àṣírí àwọn ọ̀pọ̀lọpọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀, táwọn àgbààgbà ilẹ̀ Yorùbá ń ṣàdúrà fún, táwọn abiyamọ ayé tó ń ṣàdúrà fún, táwọn abiyamọ ọ̀run tó ń ṣàdúrà fún. Ìwọ wá gbé àwọn sùmọ̀mí ẹ, àwọn karambani tẹjọ́ ń kóra yín káàkiri, wá kó wọn jáde, ó ní kó máa ṣépè fún, kó máa ó dẹ látìgbà tí wọ́n fún agbègbè ti ṣépè fún, kí ló ṣe yìí dára? Kàkà kó kú, ó tún ta pọ́npọ́n sí ni. Orí gbogbo yín ó pè. Ẹ lọ ronú tí kankan bá ṣọba Bàrígà. Ah! Gani, Gani, Gani Àdàmú, tí nǹkan kan bá ṣe ọba Bàrígà, ò ní ṣe bẹ́ẹ̀ mọ́, ò ní tó ẹni tó máa délẹ̀ Yorùbá mọ́. Ah! Dánwò ló bí yọ̀kẹ́rẹ́. Bẹ́ẹ̀ ṣe ń ṣe oríṣiríṣi tẹ́ tí ń ṣe, ẹ̀yẹn pa ọba Bàrígà, ẹ pa ọba Bàrígà, kẹ wá rí ohun tí Yorùbá máa fi yín ṣe. Tẹ bá tún délẹ̀ Yorùbá, kẹ ní ọmọ àlè 1 million ní mí. Gbogbo àwọn tí wọ́n ti kúkú sàárà látara OPC Òṣì tẹ́ ẹ̀ ń ṣe, ẹgbẹ́ sùmọ̀mí tó bá bí aláìyá yín daṣẹ́, ẹ jẹ́ kí ọkọ̀ ṣe bàbá yín dákẹ́ ní ṣòyìí.